Ṣé lóòótọ́ ni Sunday Igbòho ní láti tọrọ àforíjì ní Ilé-Ifẹ̀ lórí ipa tó kó lórí ọ̀rọ̀ ìjà tó ṣẹlẹ̀ láàrin ìlú Mòdákẹ́kẹ́ àti ìlú Ilé-Ifẹ̀ lọ́jọ́sí? Ayékòótọ́, Ọ̀gbẹ́ni Ayékòótọ́ ló fọ̀rọ̀ yìí sílẹ̀ o, ló tú ọ̀rọ̀ palẹ̀ lóríṣìíríṣìí, tó tú àwọn àṣírí kan tó lágbára o. Kí ló sọ nípa olóyè Sunday Igbòho? Ìbéèrè tó ń béèrè nínú fọ́nrán yìí, tó ń béèrè nípa ipa tí Ìgbòho kó láàrin Mòdákẹ́kẹ́ àti ìlú Ifẹ̀. Ó béèrè àwọn ìbéèrè síwájú sí i. Ó ní ṣé ọmọ Yorùbá ní Ìgbòho ṣá fẹ́ràn àbí ọmọ káàárọ̀ oòjíire? Àwọn èèyàn wá ń béèrè pé kí ni ìyàtọ̀ láàrin méjèèjì. Ó má ṣàlàyé ìyàtọ̀ láàrin méjèèjì, ìyàtọ̀ tó wà láàrin ọmọ Yorùbá àti ọmọ káàárọ̀ oòjíire. Ọ̀gbẹ́ni yìí ṣàlàyé o. Bẹ́ẹ̀ náà ni Bàbá Èkìtì sì ti dá a lóhùn. Wọ́n ti fèsì sárákùnrin yìí, wọ́n ti fèsì sọ̀rọ̀ ẹ̀ lọ́jọ́sí nígbà tó sọ̀rọ̀ nípa ohun tí Ìgbòho ṣe nígbà tí ó lọ rí ọba Olúgbọ́n tí ó sì yà lọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Ṣé lóòótọ́ gẹ́gẹ́ bí arákùnrin yìí ṣe sọ ní ọ̀tẹ̀ wà nínú rally tí àwọn Yorùbá Nation tí wọ́n fẹ́ ṣe? Ibo ló yẹ kí àwọn Ìgbòho lọ láàrin àwọn ọba ńgbà tí wọ́n visit àwọn ọba ńgbà tó wá láti ìlú ọba? Wọ́n ní dandan pé ó yẹ kó visit Ọọ̀ni, pé wọ́n ń lọ sọ́dọ̀ ọba Olúgbọ́n. Ẹ wo gbogbo àlàyé yìí ń bẹnu fọ́nrán yìí o, èmi kọ́ mo ṣe o. Arákùnrin yìí, ọ̀gbẹ́ni Ayékòótọ́ náà ló tú ọ̀rọ̀ palẹ̀. Ṣé lóòótọ́ làwọn èèyàn kan fi owó Yorùbá Nation kọ́lé tán fi ń ralẹ̀, tán fi ń rọ́mọ lọ ìlú òyìnbó? Báwo ló ṣe jẹ́? Ṣé lóòótọ́ ni pé wọ́n ń fowó àwọn èèyàn, wọ́n fi ń gbáyùn, wọ́n fi ń ṣararìndìn? Bàbá yìí fọ̀rọ̀ ránṣẹ́ sí ọba Olúgbọ́n o ẹ̀ tí Ìgbòho lọ sọ́dọ̀ ẹ̀ lọ́jọ́ sí. Ìpàdé wo ni Ayékòótọ́ yìí, ní ọ̀gbẹ́ni Ayékòótọ́ yìí, ìpàdé wo ló ní Ìgbòho àti Aláàfin of Ọ̀yọ́ ṣe ní ìdákọ́ńkọ́ ẹ̀ tí Ìgbòho fi lọ sọ́dọ̀ Ọọ̀ni ńgbà tí wá sí Nàìjíríà? Ẹ wo, ó tún ọ̀rọ̀ palẹ̀ o. Ó lóun sì ní ọ̀pọ̀lọpọ̀ àṣírí tóun máa túlẹ̀. Báwo ló ṣe jẹ́ gangan? Ẹ gbóhùn lẹ́nu ọ̀gbẹ́ni Ayékòótọ́ yìí.
Ẹ lè dá ṣe nǹkan without Ọọ̀ni ni? Kí lẹ fi Ọọ̀ni pè? Tẹ́ ẹ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀ yẹn, tẹ́ ẹ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀, ẹ mọ̀ pa ìrẹ́ oró yín sínú. Lóòótọ́, ẹ̀kọ́ táwọn DSS ṣe fún yín kò dáa o. Ọmọ ni ò ní ṣe díbẹ̀bẹ̀ káfílẹ̀kẹ̀ sí ìdánmọ ẹlòmíràn. We against nǹkan tí DSS ṣe, I against ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ dìde, ẹ wá lẹ fẹ́ ṣe rally, àbà ní ìrògbó yẹ kó ti ọ̀dọ̀ yín jáde. Ọ̀tẹ̀ lẹ kó jọ síbẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe wálé ọ̀tẹ̀. Kí ló dé tẹ̀ fi dé ọ̀dọ̀ Ọọ̀ni? Ẹni ẹ pé Ọọ̀ni, Ọọ̀ni ò sílé. Kí ló dé tẹ̀? Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yìí. Wọ́n lẹ́ni tó bá fa gbùrù gbùrù àfà, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi náà ní territory. Wọn ò lè máa ṣe nǹkan kí wọ́n left territory mi behind, kẹ́ ẹ wá fi pé èmi náà máa wá fi ọwọ́ lẹ́rán èyí wà dákẹ́. Kò ṣeé ṣe, kò possible. Oyè yìí nìsín. From the beginning, mo fẹ́ béèrè béèrè kan. Ṣé Sunday Ìgbòho ṣó ní ìfẹ́ ọmọ káàárọ̀ oòjíire? Ẹ kọ́kọ́ digest ìbéèrè yẹn. Ǹjẹ́ ó ní ìfẹ́ ọmọ káàárọ̀ oòjíire àbí ìfẹ́ àwọn Yorùbá ló ní ìfẹ́ ló ní? Ìyẹn àwọn Yorùbá tí mo sọ, Ọ̀yọ́, Ìgbòho, Ṣakí, nǹkan kan wọ̀nyẹn, àwọn ní Yorùbá tí mò ń sọ. Tẹ bá wá sọ pé ó ní ìfẹ́ ará ìlú, Oòduà nation tàbí Yorùbá nation, ṣó òun ló wà lọ́kàn Sunday Ìgbòho tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ìgàngán lọ́hùn ní Ìgbòho, nǹkan kan lọ́hùn yẹn, Fúlàní ń disturb wọn lọ́hùn. Òun ni Sunday Ìgbòho lọ síbẹ̀ lọ rescue wọn. Ó yẹ yìí nìsín, torí pé òun náà láwọn nǹkan baba ńlá wa náà ó ní lára, ó lọ síbẹ̀ láti lọ assist wọn. Ṣùgbọ́n kò ní sọ́kàn wípé bóyá the part or the part. Ẹnu ìgbà tó lọ ṣe tí fídíò yẹn circulate, ó làwọn bàbá bá ń dá Akíntóyè nǹkan kan tí wọ́n pè, tí wọ́n gbé mọ́ra. Òkè, jẹ́ ká create kìíní. Nígbà tí wọ́n dẹ̀ create ẹ̀, nígbà tó dẹ̀ lókè o wá support wa, torí kìíní ti ń lọ tẹ́lẹ̀. Nígbà tó dẹ̀ ń lọ, kò sẹ́ni tó sọ wípé Yorùbá nation, Yorùbá nation kọ́ is Oòduà nation tàbí Oòduà republic. Wọ́n lọ bá Ọọ̀ni nígbà yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé Ọọ̀ni ò support Yorùbá nation, ṣùgbọ́n wọn ò mọ ìdí ẹ̀. Wọ́n lọ gbé struggle yìí bá Ọọ̀ni. Ọọ̀ni dẹ̀ fún wọn ní ìmọ̀ràn, Ọọ̀ni dẹ̀ sign sí ìyẹn ní Oòduà republic. Kódà flag méjì ló wà ń gbà yẹn. Ìkan wà tó jẹ́ tó ní red, tó ní bíi green kankan tó ní lára báyìí, torí olókun wà láàrin ẹ̀. Èyí tó Ọọ̀ni approve nìyẹn. Wọ́n kúrò lọ́dọ̀ ni wọ́n ó wúre fún wọn, ṣe gbogbo ẹ̀, wọ́n kúrò ńbẹ̀. Kò ju bí a month ẹ̀ tó ń ṣe rally káàkiri, lakùn dédé gbọ́, lakùn dédé rí another flag tó ní green bí white bàtàn, tó wá gbórí olókùn, tó wá ní star star báyìí. Wọ́n bá ní Yorùbá nation, Yorùbá nation. Nǹkan tẹ́ gbé lọ sọ́dọ̀ ní ọ̀tọ̀, Èyí tẹ́ tí wá padà tí wá lọ create lẹ́yìn ẹ̀ ọ̀tọ̀. Ta ló fún yín ní ìmọ̀ràn láti jẹ́ Yorùbá Nation? Ẹ jẹ́ Yorùbá Nation tán, láwọn Muslim tí wọ́n ń disturb yín again wípé orí olókun o, ẹ tún nílò láti yọ kúrò mẹ́ káwọn lè support yín fún mi. Ẹ wá lọ́ọ̀ni ò support yín. Ǹjẹ́ ìgbà tí àgbà bá yín sọ̀rọ̀, ǹjẹ́ tẹ̀lé ọ̀rọ̀ àgbà? Ìyẹn ní tí mo tún fẹ́ sọ o. Ẹ wá tún wá gbọ́ mi. Ìgbòho ó wá wà láàárín Yorùbá Nation ní ìgbà yẹn, kò sí ní ìmáìdí ẹ̀ tẹ́lẹ̀. Gbogbo bí wọ́n ṣe ń ṣe struggles, wọ́n ṣe gbẹ. Ìjẹ́ Ìgbòho lọ campaign, àmì ìjẹ́ ó lọ fún rally ní Ilé Ifẹ̀? Kò lọ. Ṣe rí kíkiní tó lè ṣeé ṣe, Sunday Ìgbòho nílò láti lọ tọrọ àforíjì nílé Ifẹ̀. Reality mo sọ fún yín yẹn o. Mi ò ṣọmọ Ifẹ̀ o. I am from Àkókó. Ọmọ Àkókó òun ni mí. Mi ò ṣọmọ Ilé Ifẹ̀. Ẹ Èkìtì, Ondo State, gbogbo lọ́balọ́ba tó wà ń bẹ̀, ẹ̀yàn ni wọ́n wà o. Kẹyà tètè mọ̀ gbogbo nonsense tẹ́ ń ṣe lókè ń bẹ̀yìn tí Muslim ń dà tó ń dàrin irú. You don't do that lérí ọ̀dọ̀ wa. A dúró lórí òfin àti ìlànà táwọn alálẹ̀ wa tí wọ́n là sílẹ̀ fún wa. Oyè yín báyìí, Sunday Igboho ó nílò láti lọ tọrọ àforíjì nílé Ifẹ̀. Màá sọ ìdí fún yín. Ìgbà ogun Mọdákẹ́kẹ́ stroke Ilé Ifẹ̀, ipa àwo ni Sunday Igboho kó níbi tí Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀? Ṣèbí Aláàfin ó pẹ̀lú àwọn tó háyà Sunday Igboho láti lọ bá Mọdákẹ́kẹ́, láti lọ support Mọdákẹ́kẹ́ against Ifẹ̀. Ẹ wo bọ́n ṣe pa àwọn ọmọ Ilé Ifẹ̀ ńgbà yẹn. Ìgbà tó gbìn fẹ́ bẹ̀rẹ̀, Sunday Igboho ó tún ní láti máa lọ sí ọ̀dọ̀ Kọ́lá Olótú. Ó tún láti máa sọ bẹ́ẹ̀ pé òun náwó, òun command ìbọn, ó command ìbọn dẹ̀ ń pa àwọn ọmọ Ilé Ifẹ̀. Agbára tó ní òfin wà nígbò kó pẹ̀tù sí áwọ̀ fún wọn. Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀ wá bá. Títí dì sí Mọdákẹ́kẹ́, wọ́n yìí ń pa ọmọ Ifẹ̀. Ẹ lọ sí ìgbèríko Ilé Ifẹ̀, Mọdákẹ́kẹ́, wọ́n yìí ń pa ọmọ Ifẹ̀, wọ́n yìí ń pa. Ipa àwọn ní Sunday Ìgbòho kó lọ́rọ̀ Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀? Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀. From the beginning, Ọ̀yọ́ ò fẹ́ràn Ilé Ifẹ̀. Ọ̀yọ́ ò fẹ́ràn Ilé Ifẹ̀. Àwọn ló kó àwọn ọmọ ogun tí wọ́n support Mọdákẹ́kẹ́ láti bá Ilé Ifẹ̀ jà. Ṣé ẹ̀yin ò rí gbogbo behaviours Sunday Igboho ni? Mo sọ ń jọ́sí pé ọ̀tẹ̀ ti wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ believe me. Mo support Sunday Igboho 100% now, but ìgbà tí mo rí movement yẹ, mo rí pé ọ̀tẹ̀ ti wà ń bẹ̀ yẹn. Èmi ti send text message sí ọlọ́wọ́, lẹ́tà yín yẹn kan reject ẹ̀. Tẹ́ ẹ bá mọ̀ mí dáadáa ni, ẹ má kàn tiẹ̀ worry. Èmi ti send kó ń reject lẹ́tà yín yẹn. Àbòsí wà nínú lẹ́tà yín. Ẹ lè fẹ́ wá ṣe rally. Time yìí ni wọ́n ṣe rally. Kí ni rally yín fẹ́ dálé lórí ní time? Kí ló dálé lórí? We don't want rally. We don't want Yorùbá nation. Restructuring la fẹ́ stroke Oòduà nation. Nǹkan tá a wá nìyẹn. Àwa rally yín, Sunday Igboho, àwa ọ̀tẹ̀ lẹ́ fi kó rally yẹn jọ. Ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń rìn ọ̀dọ̀ ọlọ́ba lọ́ba, ìjẹ́ ti fìgbà kan lọ sọ́dọ̀ Olúgbò rí ní Ìlàjẹ lọ́hùn? Ìjẹ́ lọ síbi ẹ̀? Ọba mélòó lẹ ti lọ sọ́dọ̀ ẹ̀ ní Àkókò lọ́hùn? Mélòó lẹ lọ? Mélòó lẹ lọ? Kẹ́ sọ fún mi. Àwọn tẹ̀mí ṣaṣojú yín káàkiri yẹ kí wọ́n gbá àwọn èèyàn tó ń lu àwọn èèyàn ní, tí wọ́n lu àwọn èèyàn ní jìbìtì káàkiri kọ́ ni? Ṣe bọ́n ń lu àwọn èèyàn ní jìbìtì káàkiri ni? Wòǹbìyà ìjẹkújẹ ṣe bọ́n ló kún àárín yín nínú Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ ló kọ́lé nínú Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ owó olówó, owó onírú, owó oníyọ̀, owó ẹ̀jẹ̀ kẹ́ẹ̀mí má ṣòfò táwọn tó wà nílùú òyìnbó ń send, ṣùgbọ́n lọ̀pọ̀lọpọ̀ fi kọ́lé tán láwọn ya fíìmù, àwọn ṣe gbá, àwọn ṣe tọ̀hún, àwọn ṣe kùkù bàbá ẹ̀ sáàsùn jọ. Ọ̀pọ̀lọpọ̀ fi owó Yorùbá Nation, ó fi travel out now, ó fi kó family ẹ̀ travel out now. Ẹ ti today again láti wàá máa gbára yìí. Ẹ ṣáláàfin ló fẹ́ gba Yorùbá Nation fún yín? Ọ̀hún ló rìn káàkiri nípa security team bí ó ṣe máa wà. Ọ̀hún ló announce ẹ̀. Ẹ wá lọ sọ́dọ̀ ọba, ọba orí ibú kan, ọba tí ẹ pé ẹ̀yìnkùlé palace ló yìí wà, ìyẹn Olúgbọ́n. Òun náà wá sọ pé òun máa ń pe Aláàfin olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, òun máa pe gómìnà Dàpọ̀ Abíọ́dún olórí àwọn gómìnà kìíní kan kan fi ẹ́ ṣe olórí. To hell with him and that olórí tó mention. Ẹrù bẹ́ẹ̀ lè dá ṣe nǹkan without Ọ̀ọ̀ni ni. Kí lẹ fi Ọ̀ọ̀ni pè? Tẹ́ ẹ̀ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀ yẹn, tẹ́ ẹ̀ bá lọ tọrọ àforíjì nílé Ifẹ̀, ẹ mọ̀ pa ìrẹ́ oró yín sínú. Lóòótọ́, ẹ̀kọ́ táwọn DSS ṣe fún yín kò dáa o. Ọmọ ni ò ní ṣe díbẹ̀bẹ̀ káfílẹ̀ kẹ̀sí ìdánmọ ẹlòmíràn. We against nǹkan tí DSS ṣe, I against ẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ dìde, ẹ wá lẹ fẹ́ ṣe rally, àbà ní ìrògbó yẹ kó ti ọ̀dọ̀ yín jáde. Ọ̀tẹ̀ lẹ kó jọ síbẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe wálé ọ̀tẹ̀. Kí ló dé tẹ̀ fi dé ọ̀dọ̀ Ọ̀ọ̀ni?
Ẹni ẹ pé Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni ò sílé. Kí ló dé tẹ̀ fi book time sí ìgbà tí Ọ̀ọ̀ni á wálé kẹrin ìrìn àjò yẹn pọ̀? Ọ̀tẹ̀ níbi yín sà, ọ̀tẹ̀ lẹ create sà. Ìpàdé wo lẹ̀gán àti Aláàfin jọjọ lọ ṣe nínú ìyẹ̀wù? Kámẹ́rà ò sí bẹ́ẹ̀, yín mẹ́ta péré lẹ́wọ́ bẹ̀. Ọ̀tẹ̀ ni, ọ̀tẹ̀ ni sà. Àdẹ̀ ní gbà fún yín, àní gbà fún yín. Ẹ lọ tọ kọ́kọ́ lọ tọrọ àforíjì nílé Ifẹ̀. Àwọn ọmọ Ifẹ̀ tẹ́ ẹ pa, ẹ̀jẹ̀ wọn yìí ń béèrè fún ẹ̀san. Nígbà ogun Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀, àwọn ọmọ ẹ̀jẹ̀ àwọn ọmọ Ifẹ̀ tó ṣòfò ó yìí ń béèrè fún ẹ̀san. Wọ́n wá háyà yín against Ilé Ifẹ̀. Ẹ̀ṣẹ̀ tí wàá jáde báyìí, ẹlẹ́fẹ́ gba Yorùbá Nation fún àwọn ọkọ̀. Àwọn òwò lẹ́fẹ́ gbà fún? Ṣọwọ́ yín mọ́ ni? Ẹ wọ ọwọ́ yín, ìdọ̀tí kún ọwọ́ yín, ọwọ́ yín mọ́ ni? Ẹ tọrọ àforíjì, ẹlẹ́fẹ́ gba Yorùbá Nation kan fún yàn. Fúnfín àkwà àgbàrú ẹ̀ kò ṣeé ṣe, kò ṣeé ṣe. Kò sí nǹkan tẹ bá dán, tẹ bá ní ẹ fẹ́ ra wọlé lórúkọ Yorùbá, kò lè possible. Àwọn Awólọ́wọ̀, gbogbo wọn tí wọ́n lọ, gbogbo àṣeyọrí wọn tá ń rí lónìí, mélòó nínú ọ̀rẹ́ kan fi dárúkọ Yorùbá? Oòduà, Oòduà, Oòduà ní gbogbo ẹ̀ ló jẹ́ kó ṣeé ṣe fún wọn. Gbogbo àwọn ilé tí wọ́n kọ́ sílùú òyìnbó, tí wọ́n rà yìí, tí wọ́n rà sí UK, tí wọ́n rà sí Amẹ́ríkà, mélòó ni wọ́n fi dá orúkọ Yorùbá? Oòduà, Oòduà ni. Ẹrù bẹ́ẹ̀, kí nìkan tẹ́ ti fi Yorùbá ṣe tó ti succeed? Ẹ tuntun dé again láti máa waste life àwọn ọmọ wa. Yorùbá rally, Yorùbá rally, to hell with you. Kò ní dá fẹ́ni tó bá pe Yorùbá rally. Ẹ máa wò ó, mo yín bọ̀ láti wá tó àwọn àṣírí kan síta. Ẹ máa wò ó, ẹ wọ́n kí mo kàn rán sọ̀rọ̀ mi wúyẹ́ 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 wúyẹ́, àwọn èèyàn rò dá mo yé tìyàn ni. Ẹ máa.
Tó òun lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa. Gbogbo nǹkan tí ọ̀gbẹ́ni Ayékòótọ́ yìí sọ ẹ̀, ṣé bó ṣe rí náà nìyẹn? Ǹjẹ́ ẹ̀yin tí ẹ rí nǹkan kan mú bẹ́ẹ̀ tó jẹ́ pé lóòótọ́ ni, tó jẹ́ pé bó ṣe rí gangan nìyẹn, àbí ẹ rò pé ẹ̀tanú ni, àbí nǹkan míì? Báwo ló ṣe jẹ́ lóòótọ́? Olóhùn ò fara mọ́ gbogbo bí àwọn DSS wọ́n ṣe lọ sí ilé Sunday Igboho lọ́jọ́sí, àmọ́ ẹ pé bí àwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀, ó ló yẹ kóun sọ. Ẹ ti gbọ́ gbogbo ohun tó sọ. Kí lè ròyìn lórí ẹ̀? Dá sí, ẹ drop comment yín. Lóòótọ́, bàbá Èkìtì ti fọ̀rọ̀ ránṣẹ́ sí ọ̀gbẹ́ni Ayékòótọ́ yìí lọ́jọ́sí nígbà tó ní olóyè Sunday Igboho lọ sí ọ̀dọ̀ kábíyèsí Ọ̀ọ̀ni. Báwo ló ṣe jẹ́ gangan? Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn, ẹ dá sí, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.